Hallelujah, hallelujah, hallelujah! Orí òkè Olúwa gbẹ́bẹ̀ mi 2026 tún ti wọlé dé. Kérúbù and Seraphim Agbọ́jésù Conference, orí òkè Olúwa gbẹ́bẹ̀ mi, òkè ìwà mímọ́, Igbóọ̀rà District ló ń pè yín. Wọ́n ń kí gbogbo wa kú ọdún gígùn orí òkè Olúwa gbẹ́bẹ̀ mi tọdún 2026, èyí tó máa wáyé ní 25th to 28th of August 2026, ọjọ́ 25 sí ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2026 yìí ni. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lèyí, òun làkòrí tá a máa ṣiṣẹ́ lé lórí. Àìsùnlẹ̀ máa wáyé ní Ìyànà Tókà Junction, opposite Royal School, Ìdèrè Road, Igbóọ̀rà, Ọ̀yọ́ State yìí náà ni. Gígé orí òkè Olúwagbẹ́bẹ̀mí 2026, ó máa wáyé ní ọjọ́ 26 oṣù kẹjọ, 26 of August 2026, èyí tí eré ẹlẹ́mìí máa wáyé ní ọjọ́ 27, 27 of August 2026. Ètò ìsọ̀kalẹ̀ orí òkè Olúwagbẹ́bẹ̀mí 2026, ó máa wáyé ní ọjọ́ 28 oṣù kẹjọ, 28 of August 2026 yìí náà ni. Prophetess Anna Olúwagbẹ́bẹ̀mí, ìyá orí òkè, ló ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún gígùn orí òkè Olúwagbẹ́bẹ̀mí 2026. Most Special Apostle Prophet Dr. Adelere Elijah Igi Òkìkí, bàbá orí òkè, ó ń pe gbogbo wa pé ká máa bọ̀ wá síbi gígùn orí òkè Olúwagbẹ́bẹ̀mí tọdún 2026. His Eminence Moses Adeleke Olókun JP, bàbá alákòóso of Igbóọ̀rà, ń pe gbogbo wa pátápátá o. Senior Apostle Prophet Ìríjú Olódùmarè máa wà níbẹ̀ o, kẹ́ ẹ̀ máa bọ̀ wá rí ìrírí ìgbàlà. Wá pàdé Ọlọ́run Olúwagbẹ́bẹ̀mí fún ìdáǹdè, àṣeyọrí, ìtúsílẹ̀ àti ìgbéga. Ọlọ́run gbẹ́bẹ̀mí ṣetán àti dá yín lóhùn. Orí òkè wà ní Igbóọ̀rà, Ìyànà Tókà, opposite Royal School, Ìdèrè Road, Ọ̀yọ́ State yìí náà ni. Prophetess Anna Olúwagbẹ́bẹ̀mí, ìyá orí òkè, ń pè wá pé ká máa bọ̀ o. Most Special Apostle Prophet Dr. Elijah Adélèrè Igi Òkìkí, bàbá orí òkè, ń pè wá pé a káàbọ̀ sí gígùn orí òkè Olúwagbẹ́bẹ̀mí tọdún 2026, ọjọ́ 25 sí ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2026 náà ló máa wáyé. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lèyí làkórí tá a máa ṣiṣẹ́ lé lórí o. Olúwagbẹ́bẹ̀mí ló ń pe gbogbo ènìyàn pé ká wá rí ìrírí ìgbàlà.